Ẹ̀jẹ̀ Jésù torí ó wẹ̀ṣẹ̀ mi nù. Mo sì mọ̀ pé ìsìn rẹ̀ ní ayọ̀, ó sọkún mi di mọ́lẹ̀. Agbára bẹ́ẹ̀, agbára tó ṣiṣẹ́ ìyanu, agbára bẹ́ẹ̀, agbára tí ó wẹ̀ wá mọ́ bẹ́ẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Mo tún kí gbogbo àwọn ọmọ Ọlọ́run tí à ń wò mí níbi gbogbo tí a wà. Mo kí wa ní orúkọ Jésù Olúwa pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ayọ̀ àti àlàáfíà ni a ó fi parí ọdún yìí. Lónìí, mo mú ọ̀rọ̀ ńlá wá fún wa, èyí tó ní agbára. I'm here with a very powerful theme or topic. But before I proceed, I want to pray. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, bí a ti ń lọ ní iṣẹ́ ìránṣẹ́ yìí, máa bá wa lọ.
Àmín.
Fẹ́ fi ọ́ hàn àwọn ènìyàn bí Ọlọ́run alágbára. Torí náà, lórúkọ Jésù, jẹ́rìí agbára rẹ.
Àmín.
Nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, lórúkọ Jésù, kí ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Mo pa á ní àṣẹ pé agbára Olúwa tó ju agbára ayé lọ, ní orúkọ ńlá Jésù Kristi, kó jà fún ọ.
Àmín.
Lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ yìí, láàrin àwọn tí ó sọ̀rọ̀ ẹ̀rí, lórúkọ Jésù, ìwọ ló jẹ́ ní àkọ́kọ́.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín. Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo mú orúkọ Kristi wá fún ọ bíi Jésù alágbára, tàbí kíkú wípé agbára Jésù, the power of Jesus. Mo fẹ́ fi Jésù hàn lónìí bí ẹni tó lé agbára lé ọ̀run àti ilé ayé. Mo fẹ́ fi Jésù hàn lónìí bí ẹni tí agbára rẹ̀ borí gbogbo agbára. Mo fẹ́ fi Jésù hàn ní òní bí ọkùnrin tó ní agbára tí ẹnikẹ́ni ò lè kò lójú, ẹni tí a fi agbára fún láti ọ̀dọ̀ Ọlọ́run. Jésù fúnra rẹ̀, òun ni ó sọ̀rọ̀ ìdí mímọ̀ fún wa ní ìwé ìhìnrere Jésù Olúwa tí a ti ọwọ́ Matthew kọ sílẹ̀ lórí 28 lẹ́sẹ̀ 18. That is the Gospel of our Lord Jesus Christ according to St. Matthew, Matthew chapter 28 verse 18. That is where we got this declaration from. Bíbélì wípé Jésù sì wá, ó ló sì fún wọn pé gbogbo agbára lé ọ̀run àti ilé ayé òun la ti fi fún mi. Torí náà, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo ń sọ fún ọ lónìí pé Jésù òun ni alágbára lé ayé, òun ni alágbára lé ọ̀run. Agbára ń bẹ lé ọwọ́ rẹ̀. Agbára yìí, òun ni ikú rí tí ó sá. Agbára yìí, òun náà lé àrùn rí tí ó wọlẹ̀. Agbára yìí, ó ju agbára oṣó, ó ju agbára àjẹ́ lọ. Agbára yìí, ó borí gbogbo agbára ẹlẹ́bọ lóògùn. Agbára yìí, ó ju agbára gbogbo ayé lọ. Mo lè sọ fún ọ àwọn ibi tí agbára rẹ̀ ti ṣiṣẹ́ nínú ayé ènìyàn. Mo lè sọ fún ọ ibi tí agbára rẹ̀ ti ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bí a bá wo ìwé Ìṣe Àwọn Àpọ́stẹ́lì orí 16, bí a bá ka orí yẹn dáadáa, ẹ rí ohun tí àwọn àpọ́stẹ́lì fi agbára rí ṣe níbẹ̀. Bíbélì sọ nípa Paul àti Sílà nígbà tí wọ́n pàdé ọmọbìnrin kan tó ní ẹ̀mí àìmọ́. Bẹ́ẹ̀ ni pé ọmọbìnrin yìí ni ó ń fi ẹ̀mí àìmọ́ yìí mú èrè wá fún àwọn olúwa rẹ̀. Bí ó bá sì ti rí àwọn ènìyàn Ọlọ́run ní gbogbo ìgbà ni ó máa ń kígbe, a máa pariwo, "Àwọn wọ̀nyí ni ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ẹni tí kéde ọ̀nà ìgbàlà fún yín," láì mọ̀ pé agbára òkùnkùn ni ó ń lò. Bẹ́ẹ̀ ni pé ó ti ṣe èyí ní ọjọ́ púpọ̀ yẹn, pé ó ti ń ṣe é tipẹ́. Ṣùgbọ́n ní ọjọ́ kan tí Paul kíyèsí ohun tí ń bẹ nínú rẹ̀ tàbí ohun tí ń jáde lẹ́nu rẹ̀, bẹ́ẹ̀ ni pé ó kọjú ìjà sí, ó bá ẹ̀mí yẹn wí nípa agbára tí ń bẹ nínú Kristi Jésù. Yẹn ni pé agbára Jésù ó borí gbogbo agbára òkùnkùn, ó borí gbogbo agbára àjẹ́, ó borí gbogbo agbára oṣó, ó borí gbogbo agbára ẹlẹ́bọlóògùn, ó borí gbogbo agbára ayé. Kò sí agbára tí ó tó agbára Jésù Olùgbàlà. Kò sí agbára tí ó borí agbára Jésù Olùgbàlà. Bíbélì wípé Ọlọ́run pẹ̀lú gbé ga gidigidi. Ọlọ́run tó gbé ga gidigidi yìí ló fún ní agbára. Ó ní agbára, lẹ́yìn rẹ̀ kò sí agbára mìíràn mọ́. Àwọn ẹlòmíràn ń ṣe àṣìṣe láyé yìí, wọ́n máa wá agbára káàkiri. Ẹlòmíràn lọ sí ibojì òkú, ó lóun wá agbára. Ẹlòmíràn lọ sí inú igbó jíjìn réré, á lóun wá agbára. Ẹlòmíì níbi tó wá agbára dé, á máa lo ẹ̀jẹ̀ ènìyàn.
A máa lo ẹ̀yà ara ènìyàn, wọ́n ní wọ́n ń wá agbára. Jẹ́ kí n sọ òtítọ́ fún ọ lónìí, Jésù Olúwa nìkan òun ni alágbára. Agbára tó ń wá kiri yẹn ń bẹ lé ọwọ́ rẹ̀. Òun ló ní gbogbo agbára lé ọwọ́. Ẹni tó ní agbára lórí iná tí iná ń jó, tí agbára iná yẹn ò sì ní agbára lórí àwọn ènìyàn. Bẹ́ẹ̀ sọ nípa àwọn Hébérù mẹ́ta fún wa, Ṣédraki, Mẹ́ṣákì àti Abednego, àwọn ẹni tí Nebukadnessari ọba tí ó jù sínú iná ìléru, tó pé wọ́n kọ̀ láti forí balẹ̀ fún ère òrìṣà tí ó gbé kalẹ̀. Bíbélì wípé wọ́n sọ fún Nebukadnessari pé, kíyèsí ọba, kò tọ́ fún wa o láti fi èrè kan èsì kan fún ọ lórí ọ̀rọ̀ yìí. Lórí ọ̀rọ̀ wo? Torí pé ó fi àṣẹ fún wọn tipátipá láti tẹríba fún ère wúrà rẹ̀. Ibi tí mo lọ ní agbára Jésù Olùgbàlà, agbára tó ju gbogbo agbára lọ, agbára tí ó sórí tí ó sá, tí àjẹrí tó wọlẹ̀. Bíbélì wípé nígbà tí ọ̀rọ̀ yìí dé etí Nebukadnessari pé àwọn ọkùnrin mẹ́ta yìí, Ṣédraki, Mesaki àti Abednego, wọ́n kọ̀ láti tẹríba fún ère wúrà tí Nebukadnessari gbé kalẹ̀, ó pè wọ́n, ó ní tí òótọ́ ni ọ̀rọ̀ tí mo ń gbọ́ pé ẹ kọ̀ láti foríbalẹ̀ fún ère yìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni ọba. Ó ní òun fẹ́ fún yín ní àǹfààní kan sí i, pé bí ẹ bá ti gbóhùn fèrè, ìlù, kàtè, kí ẹ fi orí balẹ̀ fún ère yẹn, bí bẹ́ẹ̀ kọ́, a ó gbé yín jù sínú iná ìléru tí ń jó. Ṣùgbọ́n ẹgbọ́n tí àwọn yẹn wí o, wọ́n ní ọba, kò tọ́ fún wa láti fi èsì kan fún ọ lórí ọ̀rọ̀ yìí o. Ìyẹn wà níwèé Daniel orí 3. Ó ní bí ó bá rí bẹ́ẹ̀, bí ó bá rí bẹ́ẹ̀, yẹn pé tó bá jẹ́ ohun tó sọ yẹn náà ló fẹ́ dólé lórí, Ọlọ́run wa tí àwa ń sìn, ó lè gbà wá lọ́wọ́ ìwọ ọba, kì í ṣe lọ́wọ́ tẹnìkan, yóò tún gbà lọ́wọ́ iná ìléru tí ń jó. Bíbélì wípé ọba yìí kún fún ìbínú. Nínú ìbínú yẹn, wọ́n tún iná yẹn dá ní ìlọ́po méje. Wọ́n gbé Ṣédraki, Mẹ́ṣákì àti Abednego, wọ́n gbé wọn jù sínú iná. Mò ń gé kúkúrú nítorí àkókò. Àwọn tó gbé wọn sínú iná gan, Bíbélì pé ọwọ́ iná yẹn pa wọ́n. Ṣùgbọ́n kíyèsí agbára Ọlọ́run, kíyèsí agbára Jésù Olùgbàlà. Bíbélì wípé bí a ti gbé Ṣédraki, Mẹ́ṣákì àti Abednego tí a jù wọ́n sínú iná yìí, ohun kan ni iná yẹn ṣe fún wọn. Ohun kan ṣo tó sì ṣe ni pé ó já ìdè tí a fi dè wọ́n. Bí ó ti já ìdè tí a fi dè wọ́n tán, àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n di òmìnira. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn nínú iná yìí láì ní ìfarapa. A ò bá tiẹ̀ bá àkìbá tí mọ̀ àbámọ̀ tó ṣẹlẹ̀ tí ìbá ṣe pé Ọlọ́run fúnra rẹ̀ wá sí Nebukadnessari lé ojú. Ó wá torí ó jókòó sí ọ̀kánkán ibi tí iná yẹn ti ń jó, ó ń wo ìgbà tí àwọn ọmọ Ọlọ́run yóò jóná. Jẹ́ kí n gbàdúrà kan fún ọ níbẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, nípa agbára tí ń bẹ nínú orúkọ Jésù, ẹni tó ní gbogbo agbára, ẹnikẹ́ni tó bá dá iná ibi sílẹ̀ fún ọ, ní orúkọ ńlá Jésù Kristi, iná náà kó jó irú ẹni bẹ́ẹ̀.
Àmín.
Bíbélì wípé bí Nebukadnessari ti jókòó tó ń wo iná yẹn, ó ń wo bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yóò ṣe jóná. Lójijì ni Ọlọ́run ṣí lójú. Bí Ọlọ́run ti ṣí lójú, ló wá rí i pé àwọn tó ń rí nínú iná yìí mà ti ju mẹ́ta lọ. Ó tẹjú mọ́ títí kò yé mọ́. Ó wá kígbe, ó pe àwọn ìránṣẹ́ rẹ̀, ó ní ẹ gbọ́, kì í ṣe ènìyàn mẹ́rin ní mẹ́ta ni a jù sínú iná ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹni mẹ́ta la jù sínú iná, Ṣédraki, Mẹ́ṣákì àti Abednego. Ó ní ẹ gbọ́ o, mo rí ọkùnrin mẹ́ta ní títú, wọ́n rìn nínú iná, ọwọ́ iná kò sì pa wọ́n lára. Ó wá sọ èdè tó ní agbára, àṣírí náà Olódùmarè. Ó bẹ̀ sí níbi àkọ́kọ́ àti ìkẹyìn tá a ti rí nínú májẹ̀mú láéláé. Ó ní ìrísí ẹnikẹ́ni sì dàbí ti ọmọ Ọlọ́run. Yẹn pé Jésù Olúwa fúnra ara rẹ̀ ó sọ̀kalẹ̀ wá sínú iná yẹn, alágbára ńlá, ẹni tó ní gbogbo agbára lé ọ̀run àti ilé ayé. Abájọ tó sọ bẹ́ẹ̀ nínú ìwé Matthew orí 28 tí mo sọ fún ẹlẹ́kan yẹn pé gbogbo agbára lé ọ̀run àti ilé ayé òun láti fi fún mi. Ó ní ìrísí ẹnikẹ́ni ó sì dàbí ti ọmọ Ọlọ́run. Lẹ́yìn náà ló wá pariwo, Ṣédraki, Mẹ́ṣákì àti Abednego, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ó ní ẹ jáde, ẹ jáde kó nínú, ẹ máa bọ̀ ní àlàáfíà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ló tún jáde. Ẹnikẹ́ni yẹn tún dà, ó ti padà sí ó ti wá. Jésù alágbára, ẹni tí gbogbo agbára ń bẹ ní ọwọ́ rẹ̀, ẹni tó ní agbára ju agbára oṣó tàbí agbára àjẹ́ lọ, ẹni tó ní agbára ju agbára òkùnkùn lọ, ẹni tí agbára rẹ̀ ju agbára ẹlẹ́bọ lóògùn lọ, ẹni tí agbára rẹ̀ ju agbára babaláwo lọ, ẹni tí agbára rẹ̀ ju agbára wòlíì èké lọ, ẹni tí agbára rẹ̀ ju agbára láàfáà lọ, ẹni tí agbára rẹ̀ ju gbogbo agbára ayé lọ, Jésù ní orúkọ rẹ̀. Òun ni gbogbo agbára ń bẹ ní ọwọ́ rẹ̀. Mo lè sọ fún ọ pé Bí o bá gbẹ́kẹ̀rẹ́ lé Jésù Olùgbàlà, bí o bá gbà á gbọ́ tọkàntọkàn, kò sí ibi kan tí yóò dé bá ọ, kò sí agbára tí ó mì ọ́, nítorí pé nínú agbára rẹ̀ òun ni ààbò rẹ̀ wà, nínú agbára rẹ̀ òun ni ìṣẹ́gun rẹ̀ wà. Gbogbo agbára ló ń bẹ lé ọwọ́ rẹ̀. Lẹ́yìn rẹ̀ kò sí ẹnikẹ́ni mọ́. Lẹ́yìn Jésù, Jésù tún ni. Tó náà òun nìkan lé alágbára, òun ló ní gbogbo agbára lé ọ̀run àti ilé ayé. Agbára rẹ̀ ó borí agbára òkùnkùn. Ẹni tí Paul àti Sílà tí a fún ní ìmúláradá, tí a fún ní ìtúsílẹ̀ nípa agbára Jésù Olùgbàlà ní, kì í ṣe nípa agbára Paul àti Sílà, nípa agbára Jésù Olùgbàlà, agbára ẹni tó kú tó jíǹde. Jésù alágbára yìí, òun náà ló lọ sí ibojì. Àwọn ìwé ìtàn kan sọ ìtàn yẹn bí ó ti ẹ̀sùn Bíbélì, wọ́n ní gbàrà tí ó dákẹ́ lórí àgbélébùú, ó lọ sí ibojì. Bí ikú ti rí, ikú ti rí pé ó ń bọ̀, ikú sáré, ó sáré, ó tètè lọ bá agbára ibojì. Ó lọ sọ fún ó ní ọkùnrin kan yẹn èṣù, ó lọ sọ fún ikú, ó ní ọkùnrin kan ń bọ̀ o, ó ń bọ̀ nínú ibojì yìí o, Jésù lórúkọ rẹ̀ o, kọ́kọ́rọ́ ikú àti ipò kúrè o. Sátánì gbé lé ikú lọ́wọ́, ó ní ikú gbà, ó gbọ́dọ̀ gbúlẹ̀ o. Ṣùgbọ́n nítorí pé agbára ń bẹ lọ́wọ́ Jésù Olùgbàlà, bí ó ti ń bọ̀ ní ibojì ní ìsàlẹ̀ nínú ibojì lẹ́yìn tó dákẹ́ lórí igi àgbélébùú, bí ó ti ń sọ̀kalẹ̀ lọ sí ibojì, tí ikú rí, ikú ju kọ́kọ́rọ́ sílẹ̀, ó sá lọ nítorí pé ó rí ẹni tó ní agbára lé ọ̀run àti ilé ayé. Mo fẹ́ sọ fún ọ, ìwé ènìyàn Ọlọ́run, o ò ní ìdí pàtàkì láti bẹ̀rù agbára kágbára kan. Bí o bá ti ní Jésù nínú ayé rẹ, gbogbo agbára ń bẹ lé ọwọ́ rẹ̀. Òun ní alágbára lé ọ̀run, òun ní alágbára lé ayé. Ohun kan tó ní ṣe ni pé kó o fi gbogbo ayé rẹ sílẹ̀ fún, fi gbogbo ayé rẹ fún Jésù. Gbàgbọ́ lé olùgbàlà tólúwa rẹ, kọ ọ̀nà ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, yọ̀ǹda ayé rẹ fún Jésù Olùgbàlà. Jẹ́ kí Jésù mọ̀ pé o sinmi lé òun. Jẹ́ kí Jésù mọ̀ pé o gbẹ́kẹ̀lé agbára òun. Àwọn ẹlòmíràn, ìfúnpá, òǹdè oríṣiríṣi ni wọ́n máa kó mọ́ra. Àwọn nǹkan wọ̀nyí, agbára tí ò tó nǹkan ni. Jẹ́ n béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ rẹ. Ẹyẹ tí wọ́n fi ṣe agbára fún ọ yẹn, tàbí awọ ẹran tí wọ́n fi ṣe agbára fún ọ yẹn, níbo ni ẹran yẹn gangan wà? Bí wọn ò bá rí i pa, wọn ò ní lu awọ rẹ̀ fún ọ. Bí wọn ò bá rí ẹranko yẹn pa, oṣù awọ mọ́dì olóòtí di agbára. Bí wọn bá pa ẹranko yẹn, wọn ò lè so awọ ẹ̀ mọ́dì rẹ̀ nà ó. Bí wọn bá rí ẹranko yẹn pa, ìwọ tó wá gbé awọ lásán mọ́dì ńkọ́? Ó tí mo fẹ́ kó mọ̀ ni pé Jésù Olúwa ló ní agbára. Jésù Olúwa ní agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Gbogbo tó ń sá káàkiri, tó ń kiri yẹn, gbogbo tó ń kò síbi tó lè sá sí àfi ní abẹ́ agbára Jésù Olùgbàlà. Òun ló ní agbára lé ayé, òun ló ní agbára lé ọ̀run. Òun láti pàṣẹ rẹ̀ dá ayé, òun láti pàṣẹ rẹ̀ dá ọ̀run. Bí o bá ti lè ní agbára Jésù, kò sí ogun tó lè borí rẹ. Báwo ló ṣe wá ní agbára Jésù yìí? Nítorí àkókò, ó yọ̀ǹda ara rẹ fún ni o. Ó yọ̀ǹda ayé rẹ fún Jésù Olùgbàlà. Ó gba Jésù ní olùgbàlà tólúwa rẹ. Ó kọ gbogbo ọ̀nà ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ó yá àwọn ọ̀nà ẹ̀ṣẹ̀ sílẹ̀. O ò ní bá àwọn ẹ̀mí òkùnkùn ní àjọṣepọ̀. O ò ní bá àwọn agbára òkùnkùn ní àjọjẹpọ̀. Ó dúró ti Jésù Kristi nìkan. Jésù nìkan òun ni ó fi ṣe olùgbàlà. Jésù nìkan òun ló fi ṣe Olúwa rẹ. Bó bá ti yọ̀ǹda ayé rẹ fún, ó ti parí. Tó bá ti yọ̀ǹda ayé rẹ fún, ó ti tán. Agbára rẹ̀ yóò jẹ́ ààbò lórí ìwọ àti ilé rẹ. Agbára rẹ̀ yóò jẹ́ ààbò lórí ìwọ àti ẹbí rẹ. Agbára rẹ̀ yóò jẹ́ ààbò lórí ìwọ àti ohun gbogbo tó jẹ́ ìní rẹ. Torí náà, mo fi Jésù hàn ọ́ fún ìṣẹ́jú kúkúrú yìí bí alágbára láyé àti alágbára lọ́run. Mo fi hàn ọ́ bí ọba àwọn ọba àti àwọn Olúwa àwọn olúwa. Mo fi hàn ọ́ bí ọmọ Ọlọ́run, ẹni tó kú tó sì jíǹde kúrò nínú òkú, ẹni tó wà láàyè tó sì ń padà bọ̀ lẹ́ẹ̀kejì. Jésù alágbára. Orin kan ó rán mi létí torí àkókò. Ó ní Jésù alágbára lálálá, Jésù alágbára lálálá, ó jókòó lórí tẹ́, ẹ wo adé orí rẹ̀, ẹ wo adé orí bàbá, ó lágbára láyé, ó lágbára lọ́run. Gbogbo agbára ọwọ́ Jésù ló wà. Kò ságbára tó dàbí ti Jésù, kò ságbára tó dàbí ti bàbá.
Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Jésù ló ní agbára lé ayé àti lé ọ̀run. Jésù ló ní agbára, lẹ́yìn rẹ̀ kò sí agbára mìíràn. Jẹ́ kí n fún ọ ní àpẹẹrẹ kan. Wọ́n sọ ìtàn kan fún mi. Ọkùnrin kan, ó ní agbára tí ó ń pawọ́dà, ó máa ń ṣe àjò fún àwọn ènìyàn. Ó ti wá fún ẹnìkan ní májẹ̀mú pé ìlérí pé tó bá ti di ọ̀sẹ̀ tó ń bọ̀, kó wá bá òun, iṣẹ́ tó fẹ́ ṣe yẹn, iṣẹ́ yẹn á ti ready. Ẹni yẹn sì ti ní gbogbo ìgbàgbọ́ nínú ẹ̀. Ó ti fi ọkàn ẹ̀ balẹ̀ pé tó bá ti rí iṣẹ́ yẹn gbà, ó ti parí. Yẹn náà wá lúwà, ó ti lọ sílé, ó ń retí ọjọ́ yẹn pé à, bàbá yìí lóun máa wá ń gbà báyìí o, bàbá yìí lóun máa kó wọn gbà báyìí o, báyìí kó wọn gbà. Ẹ̀yin ọmọ Ọlọ́run, lọ́jọ́ tí bàbá yìí ní kó wá ń gbà tó máa dé, iwájú ìtálé bàbá ló wà tó ti rí àwọn èèyàn tí wọ́n ń dúró méjì mẹ́ta. Kí ló ṣẹlẹ̀? Bàbá ti lọ, ó parí, agbára pin. Ṣùgbọ́n Jésù, ẹni tó ti kú tó jíǹde, tó wà láàyè, tó ń padà bọ̀ wá ṣèdájọ́ àyè àti òkú, agbára ń bẹ lé ọwọ́ rẹ̀. Òun lé alágbára, òun ni kì í pa ipò dà, agbára rẹ̀ kì í já ní kulẹ̀. Torí náà mo fi Ọlọ́run bẹ̀ ọ́, mo fẹ́ kó fi ayé rẹ fún Jésù, ẹ tó ní gbogbo agbára lé ọ̀run àti ilé ayé. Bí o ti ń ṣe èyí, ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, agbára tó bá dìde ogun sí ọ níwájú rẹ lórúkọ Jésù yóò di àtẹ̀mọ́lẹ̀, agbára náà yóò sì gbiná.
Àmín.
Mo fẹ́ fún ọ ládùúrà mẹ́ta mẹ́ta tó mẹ́fẹ́ kó bẹ̀rẹ̀ sí nígbà ká tó pàdé ní ọjọ́ 8. Àdúrà àkọ́kọ́ rèé o: Olúwa, bà gbogbo agbára òkùnkùn jẹ́ lórí mi. Àwọn agbára òkùnkùn, àwọn tí ò tó nǹkan nìyẹn. Agbára Kristi ju agbára tiwọn lọ. Tó náà, Olúwa, bà gbogbo agbára òkùnkùn jẹ́ lórí mi. Àdúrà kejì: ẹ̀yin agbára tí ń ba ohun rere jẹ́, ẹ fi ayé mi sílẹ̀. Ẹ̀yin agbára tí máa ń ba ohun rere jẹ́ mọ́ mi lọ́wọ́, ẹ fi ayé mi sílẹ̀. Ìkejì nìyẹn o. Ìkẹta, bóyá tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ á tẹ̀síwájú lórí yẹn. Àdúrà kẹta yẹn rèé: Olúwa, gbà mí lọ́wọ́ agbára amọ́niṣẹ́ni àti aṣenibánidárò. Olúwa, gbà mí lọ́wọ́ àwọn agbára amọ́niṣẹ́ni àti aṣenibánidárò. Àdúrà mẹ́ta ni mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí lọ gbà. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbà á, kó o wá gbẹ́kẹ̀rẹ́ lé Jésù, ẹni tó ní gbogbo agbára lé ọ̀run àti ilé ayé. Kó o wá gbẹ́kẹ̀rẹ́ lé Jésù, ẹni tó ní gbogbo agbára tí agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Kó o wá gbẹ́kẹ̀rẹ́ lé Jésù, kó o sinmi lé, sinmi lé, kó o fọkàn rẹ balẹ̀. Má jẹ́ kí ẹ̀rù bà ọ́. Kó o gbẹ́kẹ̀rẹ́ lé. Má jẹ́ kí ẹ̀rù ohunkóhun bà ọ́. Má wá agbára kan káàkiri lọ sí ibòmíràn. Bí o bá ti fi ọkàn rẹ jẹ́wọ́ rẹ̀, tó fi ẹnu rẹ jẹ́wọ́ rẹ̀ ní olùgbàlà tólúwa rẹ, tí o sì fi ọkàn rẹ gbà ní tòótọ́, mo lè fi ọwọ́ sọ̀yà fún ọ wípé kò sí agbára kágbára kan tí ó borí rẹ. Nítorí náà, mo ń fà ọ́ lé agbára Jésù Olùgbàlà lọ́wọ́ pé láti àkókò yìí lọ, agbára náà kó jẹ́ ààbò rẹ, kó jẹ́ agbára rẹ, kó jẹ́ odi rẹ, kó jẹ́ ibi ààbò fún ọ, kó wà ní àlàáfíà, kó sì máa gbé láì léwu.
Àmín. Àmín. Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa Ọlọ́run Olódùmarè, mo ti tún fi hàn àwọn ènìyàn rẹ bí Ọlọ́run alágbára. Mo fi Kristi hàn wọ́n bẹ́ẹ̀ tó lé agbára. Jẹ́ láti àkókò yìí lọ, mo sọ wípé agbára ńlá, agbára Olódùmarè lórúkọ Jésù kó máa jà fún ọ.
Àmín.
Lórúkọ ńlá Jésù, ní gbogbo ọ̀nà, ààbò rẹ kó dájú.
Àmín.
Ẹni bá dìde sí ọ lórúkọ Jésù, ogun ọ̀run kó kọlù.
Àmín.
Ẹni bá torí rẹ wọ ibi àìtọ́ lórúkọ Jésù, kó fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Agbára Ọlọ́run alààyè lórúkọ Jésù, ó yá kó yí ọ ká, kí ààbò rẹ kó dájú, kó wà ní àlàáfíà, kó máa gbé láì léwu. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù, àmín. Jẹ́ títí ọjọ́ 8 tá a tún pàdé, orúkọ mi ní Evangelist Moses Ọpẹ́olúwa Lóko. O lè pè mí lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08023815394, 08023815394 tàbí 07063638413, 07063638413. Títí ọjọ́ 8 tá a tún pàdé, mo súre fún ọ ní orúkọ Olúwa pé àlàáfíà fún ọ. Àmín.
Èmi mọ ire tẹ̀jẹ̀ náà ń ṣe, ó sì sọ wá di Iyebíye náà, mo di mímọ́ títí láé. Agbára ń bẹ, agbára tó ṣiṣẹ́ yanu, agbára ń bẹ, agbára tí ó wẹ́wẹ́ mọ́ bẹ nínú